Tọ́ ẹ kú ilé làákàrà ilé, ẹ kú ọ̀nà bẹ́ẹ̀ là kírú ọ̀nà. Tó bá tó ọjọ́ mẹ́ta tá a bá ti ríra ẹni, ẹ kú àti òun là ń kíra ẹni. A kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ní ètò Àkíkà fún tọ̀sẹ̀ yìí. Èmi ọmọ yín tí gbogbo yín ti mọ̀ bí ẹni tó mowó náà ni o, Adédèjì Àkànbí, Ọlọ́run ọba ní sọ́mi èèyàn kọ́. Èmi láláyàmọ́ lálẹ́ ọmọ tó rajà tán tó tún wá ń béèrè èní orí rẹ̀. Lórí ètò wa, ètò Àkíkà fún tòní, a ní àlejò. Ẹ ti máa wò pé bó ló ti jẹ́, ẹ tún rójú tuntun, bó ṣe máa rí náà nù. A ní àlejò lórí ètò fún tọ̀sẹ̀ yìí, ẹni tí gbogbo yín ti mọ̀ bí ẹni tó mowó náà ni òdú ni wọ́n mọ̀, kì í ṣàìmọ̀ fólóko, àmọ́ ẹnu oníkànlá àti gbọ́ pọ̀n, nítorí pé ẹnu ọdẹ là ti gbọ́ mọ́tá. Ẹ àlejò wa, àwọn aráalé wọ́n ti ń wò pé ṣé àbí èwo tún lélẹ́yìí. Ẹ fi ẹnu ara yín, ẹ fi dárúkọ ara yín fáwọn ará ilé, ẹ júwe ara yín fara ilé, torí pé a kì í mọ̀ ọ̀rọ̀ òbí ẹlẹ́jọ́, kò sẹ́ni tí máa ń mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ láyé.
Orúkọ mi ni Lawal Michael, tí gbogbo àwọn olólùfẹ́
Ẹ wo ojú àwọn olólùfẹ́ yín tán wà nílé.
Tí gbogbo àwọn olólùfẹ́ mi mọ̀ sí Orí Ọ̀fẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkíkà pé ẹ kú ọjọ́ mẹ́ta o, ọ̀dẹ̀ ọdún bí.
Tọ́ ẹ wọ́n ní orúkọ àwọn ní Michael Lawal, tí gbogbo èèyàn mọ̀ sí Orí Ọ̀fẹ́, Orí Ọ̀fẹ́ Olúwa kan.
Bẹ́ẹ̀.
Tọ́ gbogbo apáta láàmú Orí Ọ̀fẹ́ Ọlọ́run gbà. Ẹ a rí lórí ètò wa, ètò Àkíkà, ṣé kò sí nǹkan torí a kì í dédé réwú lọ́sàn-án?
Ẹ kó má bàa sí náà ni, ọ̀rọ̀ kan ni ó ń tawọ́ tasẹ̀.
Ẹgbọ́n sókè rẹ̀.
Ọ̀rọ̀ kan ló ń tawọ́ tasẹ̀ tó dẹ̀ jẹ́ pé a wá ìtumọ̀ rẹ̀ títí títí a rí, tó jẹ́ pé lójúmọ́ kan kò sí kán má lo èdè ọ̀hún, kò sí. Torí wọ́n ní téèyàn bá jí, wọ́n á ní good morning, téèyàn bá lọ, wọ́n á ní good afternoon, nípa ẹ káàbọ̀, ẹ kúlé. Àmọ́ òyìnbó ẹ kúlé òun là ń wá láti yejọ́ yìí, a wá rí, a rí èbó tá a máa lò fún ẹ kúlé o.
Ẹ kú ilé.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ní Yorùbá ní ẹ kúlé òun là ń kára lé. Ṣó yé yín nìsín? Ẹ kúlé yìí, a wá rí èbó fún
Ẹ tí àbíyìn bá nísìnyí gbọ́, ìyún ni pé ńgbà tí ẹ káàbọ̀ bá ti jẹ́ welcome, tí ẹ káàárọ̀ ti jẹ́ good morning, tí ẹ káàsán jẹ́ good afternoon, tí ẹ káalẹ́ bá jẹ́ good evening.
So Ẹ kú ilé, òun á làwọn àtúmọ̀ rẹ̀ fún.
Ẹ káàbọ̀, ẹ kú ilé.
Èbó rẹ̀ ń rí, mo ti rìn káàkiri nínú ayé yìí.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́n, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àkíkà àti gbogbo ojú tó wò wá pátá nílé. Wọ́n ní àwọn wá èbò ẹ kú ilé, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ò bá kí ni kú ilé, ó pàdánù ẹ káàbọ̀. Tó ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08074842311. Kí ni èèbò ẹ kú ilé? Tó Àkíkà lètò, ètò ńlá Àkíkà, a sì ń tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ.